Ìràwọ̀ ní bí ọmọ àbò jẹ́jẹ́ yẹ. Ọmọ àjọ ọlá ọba tí bọba jẹ́ àpẹta ògbóni ọmọ bàálù ìràwọ̀. Èmi lọmọ tẹ̀tẹ̀ ní kí ọjà ràwọ̀. Àgbà tí orí tẹ̀tẹ̀ ràwọ̀ kọ́ má lọ rè jójì ìkíni mọ́. Ìràwọ̀ bùgbé àwọn òòṣà àwòkọ́. Òòṣà tó wáyé tó ń tẹ̀sọ́. Òòṣà tí kì í mẹ́ni tí ò ní lárí, bẹ́ẹ̀ ni òòṣà tí kì í mọ́dà lè jẹ. Gbogbo ìlú ni wọ́n ti ṣàgbẹ́. Àgbẹ̀ ìràwọ̀ nìkan ni òsùn wọn. Ìràwọ̀ rà ó tó wọ̀ ọ́, ọmọ àbò jẹ́jẹ́ ẹ̀yẹ. Òjé lọ́wọ́, òjé lẹ́sẹ̀ àwọn bàbá mi, àpèkẹ́ ògòdì ọmọ bàálù. Ìràwọ̀ ni mí bí mo lọ́wọ́ lọ́la, ní ìràwọ̀ ni máa gbé lọ. Ìràwọ̀ ni mí bí mo lọ́wọ́ lọ́la, ní ìràwọ̀ ni máa gbé lọ. Ìyá yìí wọ́n lọ ràwọ̀ ẹ̀jẹ̀ lọ níràwọ̀ nílé bàbá wa. Ọmọ àmọ́rí ògbó kí la wá fowó rà yìí o, àìrò jẹ́ ọwọ́ ọmọọba ìràwọ̀ kí la wá fowó rà yìí o, àìrò jẹ́ ẹsẹ̀ òjé ọwọ́ òjé lẹ́sẹ̀ àwọn bàbá mi, àìrò jẹ́ ọwọ́. Tó ẹ kú déédéé àsìkò yìí níbikíbi tẹ́ ẹ ti ń wò mí, èmi ọmọ yín náà ni, olólùfẹ́ yín, ayọ̀ ọkàn yín, ẹni bí ọkàn yín, Adéọlá Adénìkẹ́, tí ẹ̀yin olólùfẹ́ mi máa ń pè mí ní Àpèkẹ́ Àjọbàtà. Mo ní kí n ṣàlàyé fún yín ni pé ẹ bẹ̀rẹ̀ sí ní rí mi lórí Òjòpágogo YouTube channel lórí ètò tá a pè ní Oríkì Ìdílé àti Ìtàn. Ibo ní sọlẹ̀ àwọn bàbá ẹ̀yìn gan, Ìkòyí ẹ̀ṣọ́ nìyẹn, ọmọ àgbọ̀n tí orí kúta sọmọ tápàlẹ́ ń pè nìyẹn, olúbi tí ọmọ onígbà rúfúfú ẹja lùmímọ́ fàárọ̀ dáná kúlíkúlí, àbíjẹ̀ṣà òṣèré ńlẹ̀ òbí ọláṣẹ́wọ́ ọmọ agbódò pọ̀rọ̀ onímọ̀ye àbíkú ẹlẹ́rìn. Èmi ò kúkú mọ̀ pé ẹlẹ́yìn ṣoge ẹyẹlé ọkọ̀ àlàkà lọ́rọ̀ sùlẹ̀ lọ́dà tó wọ́ sí òun ló ní bóyún bá lè ṣọ́ṣẹ́ bóyún rètélé ojò òjò àbílẹ̀ ọlálọ́mí lẹ́yìn ni ọlálọ́mí yẹ̀rọ ọ̀kìn ọlọ́fà àbìdí téńté lórí ẹni àbẹ́rùmọ́tà nìyí ẹ̀rùmọ́tà ọmọ àjọba ló lè lè tẹ̀tọ́ ọjọba lẹ́rọ̀ ohun máa kẹta lọ́nà òsì àbímọ̀dún ẹlẹ́rìn mọ́ta ní pópó lówé òwe nílé ọmọ olówó ládọ́gba mọ̀rọ̀mú ogun mi wò níta alẹ́ rìn. Ká má bàa lọ jìnnà, ẹ jẹ́ ká pàdé lórí Òjòpágogo TV. Ìkòyí o, Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ àgbọ̀n tí ó rí kúta yẹn bí ńlọ́lú nìyẹn ọmọ kú báyẹn níjẹ́ kó yóò ní kú ogun onírọ̀.